TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, Àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Àlọ́ tòní dá lórí ìjàpá àti àwọn ẹranko. Ẹ máa bá wa ká lọ.
Today's story is about tortoise and the other animals. Oya, let's go.
Ní ìgbà kan rí, ní ìlú àwọn ẹranko, òjò kò rọ̀, bẹ́ẹ̀ sì ni kò sí oúnjẹ pẹ̀lú.
Once upon a time, in the animal kingdom, there was no rain for some time, and they were short of food as well.
Kìnìún tí ó jẹ́ olórí wọn ti rú ẹbọ kí òjò lè rọ̀, ṣùgbọ́n pàbó ni gbogbo ìyànjú wọn já sí.
Lion, their king, had made several sacrifices and prayed to the gods of the land, but all efforts was in vain.
Itọ́ ti gbẹ lẹ́nu, bẹ́ẹ̀ sì ni àwọn odò ti gbẹ tán.
Throats were dry and no drop of water in the rivers.
Èyí mú kí ọ̀kẹ́rẹ́ àti ehoro lọ rí kìnìún láti jọ dámọ̀ràn lórí ọ̀rọ̀ omi.
This made Squirrel and Rabbit to visit Lion, their king, to dialogue on how to resolve the water issue.
Ẹnìkan kì í bá omi ṣọ̀tá, bẹ́ẹ̀ sì lẹ mọ̀ pé omi làbùwẹ̀, omi làbùmu. Omi ṣe kókó lórí ohun ọ̀gbìn àti ìlò nínú ilé.
As we all know, water is essential for home use and for farm produce. No one makes water an enemy.
Inú kìnìún dùn láti rí ehoro àti ọ̀kẹ́rẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ wọn fún akitiyan wọn lórí ọ̀rọ̀ ìlú.
The lion was very glad to see Squirrel and Rabbit as he praised them for their concern on the issue affecting the village.
Ọ̀kẹ́rẹ́ àti ehoro dábàá láti lọ gbọ́n odò tí ó wà lẹ́yìn odi ìlú, bóyá bí wọ́n bá gbọ́n ọn dáadáa, ó ṣeé ṣe kí omi jáde níbẹ̀.
So, Squirrel and Rabbit suggested that digging the river outskirts of the village very well might make water to flow again.
Inú kìnìún dùn sí àbá yìí, ó sì ránṣẹ́ pé ẹyẹ òròfó kí ó lu aago káàkiri ìlú kí àwọn ará ìlú lè mọ ohun tí wọ́n fẹ́ ṣe.
Ah, this suggestion gladdens Lion's heart, and immediately he sent for Orofo, the town crier, to notify everyone in the village to assemble at the palace.
Ní ọjọ́ kejì, gbogbo ẹranko ìlú péjú pésẹ̀ sí ààfin kìnìún.
The following day, all the animals gathered at the palace of King Lion.
Kìnìún sì yan ìgbìmọ̀ láti rí sí ọ̀rọ̀ omi náà.
King Lion Made a committee to see to the water issue in the land.
Ọba yan ọ̀kẹ́rẹ́, ehoro, ọ̀bọ àti ẹkùn láti jẹ́ adarí àwọn yòókù.
King Lion selected squirrel, rabbit, monkey, and tiger as leaders of the rest to motivate and facilitate the work.
Èyí bí Ìjàpá nínú, ó sì kúrò láàfin nítorí kò sí lára àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ó pinnu láti fi ojú wọn han èèmọ̀.
Tortoise left the palace in annoyance because he wasn't picked as part of the committee members. But he promised to show them pepper.
Ibi tí a ó fi ìtàn tòní tì sí nìyí. A ó máa tẹ̀síwájú ní abala tí ó ń bọ̀, níbi tí a ó ti sọ ohun tí Ìjàpá dán lára àti ohun tí ojú àwọn ẹranko rí lórí odò gbígbẹ́ náà. Ìpàdé wa bí oyin.
This is where we are going to stop for today on this story. We shall continue next time to discuss Tortoise's plots on the digging of the river. May we meet in peace, yo.